Àfáà, Salamu Alaikum. Àwa Ojútólé TV la wá, a fẹ́ kẹ́ gbà wá ní ìmọ̀ràn nípa ẹ̀yọ́nú tàbí ìpèsè, èwo ló dára jù?
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀ka ẹkújọ́ mẹ́ta o, Ọlọ́run á gbàdúrà wa o, àdúrà wa gbà o, àní rógun ìdíwọ́, àní rógun ìdènà o. Nípa ẹ̀yọ́nú tàbí ìpèsè, tẹ sọ pé ká gbà yín nímọ̀ràn yìí. Ẹ̀yọ́nú àti ìpèsè méjì ló dáa, ṣùgbọ́n ẹ̀yọ́nú gangan lẹ̀mí ògùn. Gẹ́gẹ́ bí èèyàn tó ń ṣiṣẹ́, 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 tó ń ṣiṣẹ́ ìtajà, tó ń ṣiṣẹ́ àṣírí bíbò, tó ń wá ìkankan àbí ìwé ìgbélùú, àbí fẹ́ jẹ́ ní pé ọ̀gá ẹ wọ́n ò nífẹ̀ẹ́ níbi iṣẹ́, àbí wọ́n ọ̀gá ẹ wọ́n fẹ́ sack ẹ, o ò ní ẹ̀yọ́nú tó confirm ni o. Tó bá ní ẹ̀yọ́nú tó confirm ní ọwọ́, gbogbo nǹkan kí nǹkan tó bá ń ṣe níbi iṣẹ́ àbí kíbikíbi, pé wọ́n wo ẹja àforíjà àkọ́mọ́ ta fi like ẹni yìí, àmọ́ ta fi like ẹ, ẹ wo ẹ fílẹ̀ jàre, a like ẹ, ìwọ ẹ̀ gan, ẹ rí pé ó jẹ́ èèyàn báyìí. Àwọn náà, àárín ara wọn tó máa sọ bẹ́ẹ̀ o, ẹ rí pé ó jẹ́ èèyàn báyìí tó bá wa ṣiṣẹ́ báyìí níbi kan rí, ah, ẹni ẹ dẹ̀ nice, ẹ wọ́n jọra wọn, ẹ̀yọ́nú tó ń lò ní o. Ṣé wá rí ìpèsè? Ìpèsè dàbí gẹ́gẹ́ bí pé èèyàn ń béèrè nǹkan, àbí èèyàn ń béèrè nǹkan. Ah, kíní yìí, ah, báwo ni kíní yìí fẹ́ ṣe ṣe báyìí? Báwo ni kíní yìí fẹ́ ṣe ṣe báyìí? Tí èèyàn ti gbé gbogbo ẹ̀ sọ́kàn jù. Ìpèsè máa ń lànà fún èèyàn ni tí èèyàn bá ń ṣe ìpèsè. Ìpèsè máa ń ṣínà fún èèyàn ni. Ẹ bá, mò ń wá nǹkan kan kan àbí mò ń dáwọ́lé nǹkan kan kan, mo fẹ́ ṣe nǹkan kan kan, ó wà lórí ẹ̀mí mi, níbo ni màá ti rí owó, báwo la láṣìírí, báwo ló máa bò mí láṣìírí. Tí èèyàn bá ṣe ìpèsè tó confirm, ìpèsè máa ń ṣínà, ó máa ń lànà ní gbogbo nǹkan tó ò bá ṣe ṣe, ó máa bẹ̀rẹ̀ sí máa ṣe ṣe ti dáadáa. Gẹ́gẹ́ bí tó bá ṣe ìpèsè, tó bá dẹ̀ tó wá, tó bá ìpèsè yín rèé o, kí n ráàánú gbà o, bẹ́ẹ̀ lọ nǹkan tó bá ti fẹ́, á rí bẹ́ẹ̀. Kristẹni náà ń ṣe, ẹlẹ́sìn àdáyébá náà wọ́n ń ṣe, àwa àlfáà náà à ń ṣe, ṣùgbọ́n ó ní nǹkan ta fi ń pè, ó dẹ̀ yàtọ̀ síra wọn. Mi ò jàjẹ́ ìsìn o, ó yàtọ̀ síra wọn, ó ní orúkọ ta fi ń pè, ó dẹ̀ yàtọ̀ síra wọn tó ní kálukú ṣe ń ṣe tiẹ̀. Kristẹni náà tó bá bẹ̀rẹ̀ sí í ṣe kinní kan àbí wọ́n fẹ́ ṣe àdúrà kan máa pé, àwọn máa pé, ẹja, ìpèsè, ẹ máa ṣe ìpèsè. Ìpèsè tàwọn lè sọ ní pé kẹ́ lọ wá ẹ̀mù àgbàdo white, ẹ̀wà, kí wọ́n bá ṣe pọ̀ kó fàgbọ́n síbẹ̀. Ìpèsè ni lọ́dọ̀ àwọn sẹ̀lẹ̀ wọ́n ń ṣe. Wàá fi ṣàdúrà, ìpèsè náà ọmọdé á jẹ, àgbà á jẹ, wọ́n á tún fọn síta, ìpèsè ni. Àwọn àlfáà náà, ó tún jọ bẹ́ẹ̀ náà níbi tọ̀dọ̀ àwọn àlfáà náà. Gẹ́gẹ́ bí pé ta bá ṣàdúrà fáwọn èèyàn, ta ké Kùránì, ta ké gbogbo ẹ̀, ta bá ṣàdúrà, oníkálukú náà jẹ. Ó wá ní àyọkà oníkálukú. Àwọn àdáyébá, ó ní nǹkan táwọn náà máa fi ṣe tàwọn náà. Ìkan báyìí làwọn máa lò, ìkan báyìí làwọn máa lò. Bẹ́ẹ̀ náà ni. Ìgbàgbọ́ èèyàn ní kókó gẹ́gẹ́ bí nǹkan tó bá ti ń sọ pé ìkan báyìí, ìkan báyìí, tí ìgbàgbọ́ èèyàn bá ti mú èèyàn lára dá, kò sí wàhálà o, bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tèmi kàn ń sọ lórí lé lórí pé ẹ̀yọ́nú gangan lẹ̀mí ògùn. Fáńfàní àwọn èèyàn jẹ́ ń ju iṣẹ́ ìyọ́nú kan lẹ̀ fún Ojútólé TV. Ìwọ tó bá láǹfààní àti ṣe láṣẹ Ọlọ́run, á bá yín lára mu. Ẹ lọ wá ewé ẹkù, ẹ kó síbi tẹ́tí bí pẹ, ibi ìkan tẹ, àbí ìdí ìkòkò kan. Ẹ bá ti kó sínú ìkòkò, ẹ mú afárá oyin, ẹ gbé lé lórí, ẹ mú iyọ̀ kínkínní, ẹ bù lé afárá oyin yẹn lé lórí, ẹ mú ọmọdérí, ẹ fi bò ó, ẹ jó. Ẹ bá ti jó tán, tó ti dúdú, tó ti jó tán, ẹ lọ̀. Ẹ bá ti lọ̀ kúnná, ìwọ tó bá mọ̀ pé o ní ulcer, o lè mú omi. Ṣùgbọ́n tó bá ti jó tán bẹ́ẹ̀ yẹn, ṣàdúrà sí, tó bá ti jó tán, kó kó sínú pépà kan, kó bá ti ṣàdúrà kan tó wùn ẹ́ sí, pé ẹ̀yọ́nú ni o, káyé yọ́nú sí mi, kó ṣe mí láàánú. Kí má jọ èèyàn tó ń wá láburú o, èèyàn tó ń wá sí dáadáa, síbi ire ni kí n jọ o. Kí èèyàn bá ti ṣe síbẹ̀, tí èèyàn bá ti ṣàdúrà kan tó wù yàn síbẹ̀, kí èèyàn wá dà sínú omi tí èèyàn fẹ́ fi lò, kí èèyàn dà gbẹ̀ síbẹ̀, kí èèyàn jí pọ̀, kí èèyàn máa mú láàárọ̀ láàárọ̀, àbálẹ́, á bá èèyàn lára mu. Ìwọ tó bá dẹ̀ pé ọtí ló mọ̀ pé o like, tó bá ti ṣe bẹ́ẹ̀ náà, kó dà sínú ọtí náà, kó ṣàdúrà sí, kó jí pọ̀, kó má bẹ̀rẹ̀ sí máa mú, á bá yín lára mu láṣẹ Ọlọ́run. Nọ́mbà tèmi gẹ́gẹ́ fáǹfààní èèyàn tó fẹ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp fún àdúrà, àbí èèyàn fẹ́ béèrè sí nǹkan, àbí èèyàn fẹ́ béèrè sí èèwọ̀, ní pé kí lèèwọ̀ mi tó ń tako ìrìnàjò mi.
Fún gbogbo kan fáwọn béèrè sí nǹkan wò, nọ́mbà mi leléyìí: 08178782843. Ẹ jẹ́ tún pè é lẹ́ẹ̀kan sí: 08178782843. Àfáà Ayọ̀ ní tiwa. Kíní lèmi wà ní tèmi ẹ̀ tó bá fẹ́ wá mi o, níbi ọ́fíìsì ti tàwa wà. Tẹ bá ti dé Ìkòròdú bus stop, ẹ gbé mọ́tò, kẹ́ sọ pé ẹ ń lọ sí Ìjẹ̀dẹ̀, ẹ máa bọ́lẹ̀ ní Ẹlẹ́mu bus stop. Tẹ bá ti bọ́lẹ̀ lẹ́lẹ́mu bus stop, ẹ bèrè pé ọ̀dọ̀ Àfáà Ayọ̀ ní tiwa, àbí kẹ́ pè sórí nọ́mbà mi, WhatsApp nọ́mbà mi náà nìyẹn o. Ọlọ́run á gbàdúrà wa o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.